Èmi, ẹ wọlé.
Tí ò ṣẹlẹ̀ rí.
Ẹ wọlé kí n lè block ọ̀nà. Èèyàn kan kò wọlé, èèyàn kan kò jáde, kò ní dá fún ẹ. Mo mọ̀ gbé mọ́ èmi wá o, kó wá fi ẹnu ara ẹ kó fi ṣàlàyé bó ṣe jẹ́ gangan. Ṣé mo pé gbogbo kò ṣe ẹ̀fẹ̀ yé mi kó máa dúró de wọ́ tá ni wọ́ láti pé wọn kankan tó ka will? Ṣàlàyé ara ẹ fún mọ́ èmi.
Màámi, ẹ káàsán.
Ẹ ra o, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ta lẹ́yìn òun fẹ́ mọ̀?
Ẹ pẹ̀lẹ́ mà, a kó àtẹ̀mọ́ra mọ́.
Lórí burúkú, ta ló ń bẹ tẹ̀ nǹkan mọ́ra? Ṣó ya wèrè ṣá?
Ah, mummy, èmi àti yín à lè jà. Àkọ́kọ́ náà, ìyá ọ̀rẹ́ mi lẹ jẹ́. Ó bi mí lẹ́ẹ̀kan ní báwo ni mo ṣe jẹ́. Ẹ̀yin nìyálé mi, èmi nìyàwó Ọ̀túnba ní nǹkan tó fojú hàn. Ah, lẹ́yìn yẹn, èmi ni mo bí àròlé fún Ọ̀túnba.
Ikú máa pàwọ́ àtàrólé tọjọ́ bí yẹn. Àròlé kọ̀, wòlíì àgbà ni, kò ní dá fún ẹ. Ìwọ bí àròlé, ayé ẹ máa bàjẹ́ bó ṣe sọ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àròlé ń bo o Tún pe mọ́ èmi, o ń pe mọ́ èmi lórogún ẹ, ìyálé tíyàwó.
Níní ọlá.
Ṣé wọ́n tó mọ́ èmi bá ṣorogún nígbà tó fẹ́ jẹ́ kó tún fún ẹ?
Ló ṣẹlẹ̀? Ó lè gbé sọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ṣé ọjà wèrè ni olórí kókó? Ṣé ìwà ṣọlá jẹ́ tó wà lórí dúró tó mú ọmọ rẹ̀ tí bá bù ẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn, olówó bá ń gbọ́ wọ́n mọ̀ fẹ́ yẹ tàgbà rẹ̀, ó ṣèrè làbọ̀ lórí púpù lẹ́lẹ́ ni. Ó lè kúrò rẹ̀ ga, ó lẹ́kọ̀ọ́ rárá ni.
Wo bí mo like gbogbo presentation ẹ̀ tó ṣe ń sìn, ó nice gan. Mo dẹ̀ like bó ṣe coordinate everything. Ó lé mi ìyálé ẹ̀, àbí? But for your information, ọkọ mi ò sọ fún mi pé òun fẹ́ wèrè kan, sọ fún mi pé òun fẹ́ yàwó. Ó tún máa lanu gbàgà oní pẹ́pẹ́sẹ́. Ìwọ ló bí àrólé nílé ta ni? Jọ, mo wá fẹ́ bí ẹ ń pẹ́sọ̀ kan tó lè bá mi ṣorogún ṣá.
Àìkú ni.
I just want to ask you.
Ikú ni, ṣó fẹ́ kú ni?